Ẹ káàbọ̀ sórí Kíkọ́ Èdè Yorùbá. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ò dàbí. Lónìí, ọ̀kan nínú àwọn ìtàn mérìíìírí kan ni fún yín. Eléyìí tí a ti ọwọ́ Alàgbà D.O. Fágúnwà tí àkọlé rẹ̀ ń jẹ́ Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Wọ́n máa mú ìwé yìí wá ní kéékèèké kéékèèké kí ó má bàa dá wa lágara láti kà. Ẹ jẹ́ ẹ máa bá mi ká lọ ní ìpín kìíní. Àkàrà oògùn àti àwọn òbí rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lu ìlù ògìdìgbó. Ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀ ọ́n. Ìtàn tí wọ́n sọ yìí, ìlù ògìdìgbó ni. Èmi ni ẹni tí yóò lu ìlù náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò jó, ẹ̀yin sì ni ọ̀mọ̀ràn tí yóò mọ̀ ọ́ pẹ̀lú. Àwọn àgbà máa pa òwe kan. Ẹ kò bí mi bí wọ́n ti ń pa ń dán. Wọ́n ní bí eégún ẹni bá jóore, orí aya ni. Tó tó ṣe bí òwe o. N kò fẹ́ kí ẹ jó ìlù mi bí ìgbà tí yànmùyánmú bá ń jó ìbẹ̀m̀bẹ́ tí ó ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ kò sì bá ìlù dọ́gba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí ẹ jó ìlù náà dáadáa, kí ẹ jó tayọ̀tayọ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn yóò máa fi owó lẹ̀ yín lórí, tí wọn yóò máa ju aṣọ sí yín lójú ijó, tí àwọn ọkùnrin yóò máa dọ̀bálẹ̀, tí àwọn obìnrin yóò sì máa kúnlẹ̀ níwájú yín nígbà tí ijó yín bá ń dùn mọ́ wọn. Ṣùgbọ́n bí ẹ bá sì ń fẹ́ kí ijó yín dára, ohun méjì ni ẹ ó ní láti. Ìkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fi ara yín sí ipò olúwa rẹ̀, ẹ ó máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gan-an ni. Bí ẹnìkan bá sì ń dá ẹnìkejì lóhùn, ẹ ó ka ìtàn náà bí ẹni pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹnìkan ń bá yín sọ̀rọ̀ tí ẹ sì ń fún olúwa rẹ̀ ní èsì tí ó yẹ. Gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn pẹ̀lú, èyí tí í ṣe ohun kejì tí ẹ ó ṣe, ẹ ó máa tìkára yín fa àwọn ọgbọ́n yọ bí ẹ bá ti ń ka ìtàn yìí lọ. N kò fẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí kí n má bàa dàbí onísọkúsọ àti bí ẹni tí a fi ojú ọ̀nà sílẹ̀ tí ó ń bá inú igbó kiri. N ó gbé ìlù mi nísinsìnyí, n ó sì máa lù ú. Mo sì fẹ́ kí ẹ̀yin náà tún agbádá yín ṣe, kí ẹ ju apá rẹ̀ lé èjìká yín, kí ẹ múra sílẹ̀ fún ijó, kí ọ̀ràn náà bá lè papọ̀. Bí ọ̀rọ̀ tí ó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ló pàdé, òwe àgbà ni o. Ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí ni ojú ọjọ́ mọ́ kedere. Ìkùukùu lọ sí ilé rẹ̀, àwọn ẹranko ìgbẹ́ sì sùn lọ. Àwọn ẹranko ilé ń jẹ àmúwá Ọlọ́run, àwọn ẹyẹ sì ń yin ẹlẹ́dàá wọn. Atẹ́gùn àlàáfíà ń fẹ́ lu àwọn ewéko ìgbẹ́, gbogbo wọn dúdú mirinmirin. Oòrùn yọ ní ìlà oòrùn nínú ọlá tí Ọlọ́run fi fún un. Ó tan ìmọ́lẹ̀ sínú ayé, àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí rin ìrìnkèrindò wọn. Èmi pẹ̀lú jókòó lé orí àga mi, mo fẹ̀yìntì gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, mò ń gbádùn ara mi. Kò pẹ́ púpọ̀ tí mo jókòó yìí ni mo rí i tí ọkùnrin arúgbó kan wọlé tọ̀ mí wá. Ó kí mi, èmi náà sì kí i. Níwọ̀n bí mo sì ti wòye pé ó ń fẹ́ jókòó, mo gbé àga fún un. Mo kọ ojú àga tirẹ̀ sí tèmi. Lẹ́yìn ìgbà tí àwa méjèèjì jókòó tán, a bẹ̀rẹ̀ sí ṣe àwàdà, a sì ń rẹ́rìn-ín bí ẹni pé a tilẹ̀ ti mọ ara wa rí ni. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí à ń ṣe èyí náà ni mo kíyèsí tí ọkùnrin náà tí ó mí ìmí ẹ̀dùn kanlẹ̀ bí ẹni pé ó ń ronú ohun ńlá kan. Bí mo sì ti ń pète àti béèrè ìdí rẹ̀ tí ó fi ṣe bẹ́ẹ̀, òun pàápàá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ó wí báyìí pé, mú ohun ìkọ̀wé rẹ, bẹ̀rẹ̀ sí kọ ìtàn tí èmi ó sọ wọ̀nyí sílẹ̀. Má ṣe fi í sílẹ̀ di ọjọ́ mìíràn kí àǹfààní rẹ̀ kí ó má bàa ré ọ kọjá. Èmi pàápàá kì bá tí wá lónìí bí kò ṣe pé mò ń ronú ẹ̀yìn ọ̀la, nítorí ẹ̀rù ń bà mí kí n má bàa lọ kú ní àìròtẹ́lẹ̀ kí ìtàn náà sì kú pẹ̀lú mi. Ṣùgbọ́n bí mo bá sọ ọ́ fún ọ lónìí, tí ìwọ bá sì kọ ọ́ sílẹ̀ dáadáa, bí ọjọ́ mi bá tilẹ̀ pé tí mo kú, àwọn ọmọ aráyé kò ní gbàgbé mi. Lẹ́yìn tí ó sọ báyìí tán, mo yára sáré lọ sí ibi tí àwọn ohun ìkọ̀wé mi wà. Mo kó wọn wá sí orí tábìlì mi. Nígbà tí mo sì sún àga mi mọ́ tábìlì tán tí mo jókòó dáadáa, mo wí fún ọkùnrin náà pé mo ṣetán kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó sì bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn ara rẹ̀. Ó wí báyìí pé.
Níbí ni a ó ti dánu dúró nínú kíka ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tòní. A ó máa ṣe é lẹ́sẹẹsẹ kó má bàa dá wa lágara. Ire o.